Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣé rí ẹ̀yin obìnrin kan tí ẹ gbé owó sórí ayọ̀, sórí ìfọ̀kànbalẹ̀, ní tí ojú yín bá máa máa rí, ó dàbí tí ará ilé ẹni bá ń jẹ kòkòrò, tá a bá sọ fún rùnrùn ẹ̀, kò ní jẹ́ kéèyàn sùn lóru. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń sọ, ṣùgbọ́n ẹni tí ẹran ara bá ti ń lò jù, bó ṣe máa ń rí nìyẹn. Kò sí ọkùnrin tó fẹ́ láyé tó add value sínú ìgbésí ayé ẹ̀, tó jẹ́ wípé o ti bá nínú ọlá ńlá, o ti bá tẹ́pọ̀ ń gangan fúnra rẹ̀, ó ti dúró digbí, kò sí value kankan tó add sínú ilé ayé ẹ̀, tó jẹ́ wípé nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, ó máa treat ẹ bí nobody, kò ní fi wọ̀n ẹ́ wò. Wọ́n ní ìpa tá a pa ọmọ tá a pa ọ̀gbẹ̀rì, a kì í pọ̀ máa wo bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń rò bóyá owó nìkan náà fi ń add value sínú ayé ọkùnrin. No. The fact pé ọkùnrin rí ẹ wípé, ah, ọmọbìnrin tí ò bá ń ṣe ìfẹ́, àìmọye tó wo rẹ̀ báyìí pé, ah ah, àìmọye ọkùnrin tó lówó lọ́wọ́ jù mí lọ, àìmọye ọkùnrin tó dúró jù mí lọ, ṣùgbọ́n ó choose me nínú gbogbo wọn. Value kan tó add sínú, ìkan nínú àwọn values tó lè add sínú ìgbésí ayé ọkùnrin nìyẹn. Pé kó wo rẹ̀ báyìí pé, ah, ọmọbìnrin yìí tó fi lè fẹ́ irú èmi, ìfẹ́ ló ní sí mi. O add value sí life ẹ̀, kó dìgbà tó bá fún lówó. Yí pé o dúró pẹ̀lú bí o ṣe ní níwọ̀nba nǹkan tó ní, o ò ní lára, o dẹ̀ ń ráyọ̀ pẹ̀lú, ó dẹ̀ rí pé òun fi ara balẹ̀ àti ìdùnnú bá òun rìnrìn àjò. Value, another value tó add sínú ìgbésí ayé ẹ̀ nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ yín, kò sí ẹnikẹ́ni tó lọ fẹ́ ọkùnrin nítorí owó. You can't have it all. Tó bá jẹ́ pé nítorí owó àti ìjẹkújẹ olè ló fi fẹ́ ọkùnrin, definitely owó yẹn náà ló máa fi ra nǹkan tó máa fún ẹ láyọ̀ tó dẹ̀ lè ṣekú pa ẹ́. Tó bá fẹ́ ọkùnrin nítorí owó, nítorí nǹkan tó máa jẹ tí ò sífẹ̀ẹ́, o ò lè wà happy tó o bá lo nǹkan, bóyá kò lo nǹkan láti bojú ẹ, tó bá ń dó ẹ, inú ẹ ò lè dùn. Wàá fi owó ra drug tó máa mu, wàá fi owó láti jẹ́ pé kó lè wá ayọ̀, wàá mu drug kó lè wá ayọ̀, wàá dó ọkùnrin níta kó lè láyọ̀. Kò sí oríṣiríṣi nǹkan tí ayọ̀ tí ò ayọ̀ tó ò rí, owó tó ń rí ń bẹ̀ ló fi máa máa ra ayọ̀. At the end of the day, o ò pàpà láyọ̀ náà ni. Ṣàṣà lẹ máa rí obìnrin tó lọ fẹ́ ọkùnrin nítorí owó tí ò ní lo drug. Ṣàṣà lẹ máa rí ọkùnrin tó lọ fẹ́ obìnrin tó lọ fẹ́ ọkùnrin nítorí owó tí ò ní máa dóko ń ta. Ṣàṣà lẹ máa rí obìnrin tó lọ fẹ́ ọkùnrin nítorí owó tí ò ní gbé ọmọ ọba fọ́ṣùn. Ṣàṣà ni. Nítorí ẹ, ẹ jẹ́ ká máa prioritize ayọ̀ wa ju material things lọ. Nǹkan táwọn ọmọ ìlú òyìnbó ò ní nìyẹn. Àwọn ọmọ ìlú òyìnbó ò ní fẹ́ ọkùnrin nítorí owó. Àwọn ọmọ ìlú òyìnbó tó fi yàtọ̀ sí àwọn ọmọ ilẹ̀ wa gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Àwọn ọmọ ìlú òyìnbó ò ní fẹ́ ọkùnrin nítorí owó. Àwọn ọmọ ìlú òyìnbó máa ń crave fún independence ni, wọ́n fẹ́ tètè gbòmìnira. Òmìnira tán dẹ̀ fẹ́ gbà, kì í ṣe pé wọ́n fẹ́ lajú sóko, kì í ṣe pé wọ́n fẹ́ lajú sólè jíjà bí irọ́. Àwọn ọmọ ìlú òyìnbó tó dàgbà síbí, wọn ò kí ń parọ́. Àwọn ọmọ ìlú òyìnbó wọ́n mọ̀, wọ́n like nǹkan tó dáa, wọ́n dẹ̀ believe pé iṣẹ́ náà fi ń jàre iṣẹ́. Àwọn ọmọ ìlú òyìnbó wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa lọ sí school, wọ́n máa ṣiṣẹ́. Àwọn ọmọ ìlú òyìnbó máa ń tètè jára wọn gbà lọ́wọ́ òbí wọn, kì í ṣe pé torí pé wọ́n fẹ́ lọ dóko ń ta o, bọ̀ nítorí pé àti máa béèrè nǹkan ojú máa ń tì wọ́n. So wọ́n máa máa ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa máa lo nǹkan. Ṣe bẹ́ẹ̀ rí àwọn kan tó máa ṣe pátá máa ní báàgì yìí, ọ̀rẹ́ mi ló ní kíní kan, wọn ò kí ń fẹ́ live fake life. Fake life ti ba ayé ẹ̀yin òkè lọ́hùn yẹn jẹ́. Fake life carry me táwọn ọmọ ìlú òyìnbó ò ní. Àwọn ọmọ ìlú òyìnbó máa ń nítẹ́lọ́rùn. Àwọn ọmọ ìlú òyìnbó kì í fi nǹkan ní àwọn èèyàn lára. Tẹ́ ẹ bá fẹ́ ṣe birthday, àwọn ọmọ ìlú òyìnbó ní dandan dandan ní pé kò mú nǹkan wá. Ẹ lọ, ẹ máa, oníkálukú máa mówó ẹ̀dá ni, ẹ máa lọ jẹun ní restaurant ni. Àwọn ìyá wa tó ń ṣe, tó ń live reckless life náà, àwọn tó ń dàgbà sílé ni, but àwọn ọmọ tó ń bí sílùú yìí, owó tó fi máa ṣe birthday gbàgbàgbà yẹn, wọ́n máa prefer láti fi kó nǹkan míì jọ. Àwọn ọmọ ìlú yìí máa ń mọ ìṣirò. Àwọn ọmọ ìlú yìí wọn kì í fẹ́ àgbàlagbà nítorí owó. Ẹ rí i pé tó bá fẹ́ ṣe wedding, wọ́n dàgbà jù, wọ́n ń gbà ju 3 years, 4 years lọ́wọ́ ara wọn lọ. Torí wọ́n máa ń believe pé káwọn jọ ṣe. Ẹ ṣàṣàlẹ̀ máa rí, kò sífẹ̀ẹ́ kankan tí ọmọdé kan fẹ́ fi lọ fẹ́ àgbàlagbà tó máa sọ pé ìfẹ́ olè ló pọ̀ jù nù wọn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìjọ́ wo lẹ ti rí ọmọdé tó lọ fẹ́ arúgbó tí ò lówó, tó jẹ́ pé kò sówó lọ́wọ́ ẹ̀? Àti tẹni ó láyà àti owó ni wọ́n rí. Later wọ́n lè ṣẹ̀ṣẹ̀ wá rí pé bí a tó bá fi wọ́n ṣe olórí ibì kankan kan, wọ́n sì lè wá rí adùn bẹ́ẹ̀ tó bá lówó, but owó náà máa ń rí. Ìmíì máa ń sacrifice ayọ̀ ẹ̀ nítorí pé ó wò pé òun á build ọjọ́ ọ̀la àti owó lẹ̀ fún àwọn ọmọ òun. Ó ti sacrifice happiness tiẹ̀. Tẹ bá wá claim pé ọmọ kékeré fall in love pẹ̀lú àgbàlagbà, ìjẹ́ rí ọmọ kékeré tó fall in love pẹ̀lú àgbàlagbà tí ò lówó lọ́wọ́? Àwọn ọmọ ìlú òyìnbó ò ní ṣe. 3 years náà fi ń gbà jù, ó pẹ́ ó pọ̀ jù, 4 years náà máa fi jura wọn lọ. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé ó easy fún wọn láti walk away because wọn ò kí ń ṣọ̀lẹ. So tó bá ti fẹ́ gbé wèrè wá, wọ́n máa tètè gbé báàgì wọn ni, torí pé wọn ò ní fẹ́ kọ́ máa níṣẹ́ lọ́wọ́. Àwọn tó máa ń jókòó sílé náà, àwọn bí àwọn tó mú wá bí nǹkan kan bọ́, ọmọ tó bí síbí tó dàgbà síbí àbí tó gbé wá tó dàgbà síbí, wọn ò kì í ṣojú kòkòrò. Wọn ò ń believe ní pé kí wọ́n ta òbó wọn. Wọn ò fẹ́ live fake life. Ibi nǹkan tí àwọn ọmọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó wà ń bẹ̀ tó fi yàtọ̀ nìyẹn. Wọ́n believe nínú iṣẹ́. Wọ́n máa ń crave láti gba òmìnira. Àwọn ọmọ olóyìnbó, òmìnira tí wọ́n dẹ̀kẹ̀rẹ́ kì í ṣe pé kí wọ́n lajú sóko. Wọn ò ní fẹ́ àgbàlagbà láíláí nítorí owó ọwọ́ ẹ̀, torí gbogbo obìnrin tó bá ti jẹ́ pé o lè ojú kòkòrò, o like luxury, ṣùgbọ́n o ò lè ní sùúrù de luxury, o lọ bá o add value sínú ilé ayé ọkùnrin. Nígbà tí wàhálà bá máa dé, ọ̀nà tó fi add value sí ìgbésí ayé ẹ̀ náà máa fi devalue ẹ̀. Kò dẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wọn. Tó o bá ti lọ fẹ́ ọkùnrin nítorí owó, nítorí material things, ó máa máa fi owó yẹn, àwọn gbogbo àwọn ìwà tá a wá nínú Ọlọ́run tá a ò rí, àwọn ìwà tí ò, àwọn ìwà burúkú tó gbé wá láti ilé ìyá àti bàbá ẹ̀, ó máa ní owó láti rà wá, mú drug wá, ṣaṣẹ́wó wàá, ṣoríṣiríṣi tó wàá jẹun ẹ̀gbẹ̀gbẹ́ ìmí inú wa, gbọ́mọ ọba fọ́ṣun, nítorí kò sáyọ̀, kò sáyọ̀. Ó máa máa fowó ẹ̀ rayọ̀ ni. Kì í ṣe nǹkan kékeré ní kọkùnrin ọkùnrin tó nífẹ̀ẹ́ sí, tí kì í ṣe pé o fẹ́ pọ̀ lówó, kó fọwọ́ kàn ẹ̀ báyìí, àrẹ àṣẹgìrì, inú á dùn. Bí ọkùnrin tẹ́ pé nítorí owó ló ṣe fẹ́, tó bá fọwọ́ kàn ẹ̀, bí ìgbà tá a bá ní pé wọ́n fọwọ́ wọ́n fi sandpaper wọ́n fi ń ha ẹ́ lára ni. So gbogbo nǹkan tó dẹ̀ máa fẹ́ jẹ́ kó gbé ọkàn ẹ̀ sínú ẹ̀ ló máa máa wá, bíi pé kó mọtí, kó fagbó, kó fagbáná, kó fa drug, kó ṣe oríṣiríṣi, bíi pé kó bọ́ síta, kó lọ dókò míì, bíi pé kó gbọ́mọ bàfọ́ṣun. Ó máa máa fowó ṣe ni. Ọlọ́run tó fi ìjánu ìfẹ́ sínú wa, ó mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin obìnrin, pẹ́ẹ́pẹ́ ẹ̀yin young girls, ẹ believe nínú ara yín, ẹ believe nínú ara yín. Gbogbo nǹkan tó bá ń dán kọ́ ni wúrà. Gbogbo nǹkan tó bá ń dán kọ́ ni wúrà. Àwọn ọmọ ìlú òyìnbó, nǹkan tó fi yàtọ̀ nìyẹn. Wọn ò ní dó àgbàlagbà ọkùnrin nítorí owó. Wọn ò dẹ̀ ní parọ́ ní àwọn ọmọ tó dàgbà síbí o. Wọn ò ní parọ́. Tọ́lọ́pàá bá wọlé, kò ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àgbàlagbà. Ọmọdé ni. Tọmọdé bá sọ ló máa mú wọlé, tó ló mọ̀ pé wọn ò ní parọ́. Wọn ò dẹ̀ ní live fake life. Àwọn ọmọ ìlú òyìnbó, wọn á ra nǹkan ní Primark, wọn á rock ẹ̀, wọn á gbé shoulders wọn high báyìí, wọn á dẹ̀ rock ẹ̀ pẹ̀lú. Wọn ò ń jà ju designer. Honestly, kàn dé nǹkan mọ́lẹ̀ máa ń jọ wọ́n lójú ju gbogbo àwọn life, fake life tí ẹ̀yin òkè ọ̀nà ọ̀hún yìí tẹ̀ ń live lọ. Ẹ ní rí wọn. Ẹ ṣáà rí tó máa wá ń sọ lórí eléyìí, báàgì ọwọ́ ọ̀rẹ́ mi ni mo ti gbà á, bó dẹ̀ ṣe rí nìyẹn. Bọ̀ ẹ̀yin á lọ yá nǹkan. Ẹ̀yin ti òkè lọ́hùn, ẹ ní lè sọ. Ẹ̀yin á lọ ta òbó yín jẹun. Ẹ̀yin á fẹ́ arúgbó. Ẹ dẹ̀ tún máa jọ, ẹ tún gbé shoulder yín high. Ẹ̀yin á lọ ṣe numbers, ẹ lọ di numbers, ẹ tún ṣe báyìí. Àwọn ọmọ ìlú òyìnbó ò ní ṣe. They rather remain single forever than to marry a man because of money. Àwọn ọmọ ìlú òyìnbó, wọ́n máa ń crave fún òmìnira ni. Wọ́n dẹ̀ máa ń tiraka láti assist àwọn òbí wọn. Ẹ̀yin obìnrin, gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà. Happiness ó matter ju owó lọ. Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. At the end of the day, tó bá ti torí owó Tó add value sínú ayé ọkùnrin, tó bá máa gbé value tó add sínú ìgbésí ayé ẹ wá kúrò, á ṣe é yamayama, kò tiẹ̀ ní rántí ẹyẹ tó ṣu ẹ́. Ẹ̀yin òbí náà, gbogbo ẹ̀yin òbí tọmọ yóò ràgbà tí ò ṣàgbàfọ̀ tó ń káṣọ wálé, ẹ̀yin òbí tẹ́ ẹ̀ nǹkan tẹ́ ẹ̀ fi sọ́wọ́ ọmọ tẹ́ ẹ̀ máa wá nínú báàgì ẹ̀ tó bá dé láàárọ̀, kí lẹ̀ ń wá? Ẹ̀yin òbí aṣòṣìmámọ́ alátẹnujẹ, kí lẹ̀ ń wá? Ntí ẹ̀ ọmọ yìí ò ṣiṣẹ́, nǹkan tẹ́ ẹ̀ rà fọmọ ó mu wálé, ẹ̀ ní béèrè. Ọmọ yín á jáde, á wọlé láàárọ̀, ẹ máa wọnú báàgì pé kí ló wà nínú báàgì. Ah, ayé yín ti bàjẹ́ irú ẹ̀yin òbí bẹ́ẹ̀ o. Àmọ́ ẹ̀yin obìnrin, choose your happiness, prioritize your happiness and your mental health ju owó lọ. Gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà. Tó bá rí ọkùnrin tó fún ẹ ní ìfẹ́, tẹ́yin méjèèjì jọ nífẹ̀ẹ́, ó dùn láti tètè grow together ju kó o bá ọkùnrin nínú ọrọ̀ àtọlá, kó wá wà ńbẹ̀, kó má wà happy. Tí ibi tí ìfẹ́ bá wà, tó fi ìfẹ́ fẹ́ ọkùnrin, tẹ́ bá jọ kọ́mọ lùbọ́, ẹjọ́ máa ń grow. Mo mọ̀ pé àwọn ọkùnrin míì wà tó máa ń fi ibi ṣólóore o, but kò ń ṣe gbogbo wọn náà rí bẹ́ẹ̀. Wọ́n tiẹ̀ lè fi ṣólóore gan, but you enjoy it while it lasts, ju pé kó wá láti ìbẹ̀rẹ̀ ilé ayé ẹ̀ kó lọ fẹ́ ẹni tí ò yẹ kó fẹ́ nítorí owó. Ah, ayé yín ti bàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ má gbàgbé o, Danabit Homes and Properties, ẹ má gbàgbé, ẹ lọ register ńbẹ̀. I mean, ẹ pè wọ́n fún ilẹ̀ tí wọ́n ń tà lọ́wọ́, shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ káàárọ̀.